Copy that, sir. Yeah, we are here. He's here.
Escobar, Escobar, 234, 234, 234. We have the convict in custody. Yes, we have The convict, Kole Osho, in custody.
Sir.
Thank you.
Mr. Man, you're under arrest.
Kí ni mo ṣe? Nǹkan tí mo ń béèrè lọ́wọ́ yín látàárọ̀ ni, what did I do?
You hack YouTube.
Èmi hack YouTube?
Yes, you hack YouTube. How? How do you do 1 million views in 8 hours and 2.6 million views in one day?
My baba. Yes.
Irú ògùn wèrè wo nìyẹn?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sir, can I explain?
Explain what, sir? From part one to part five, sir.
Okay, I didn't.
Can I, ah, àbúrò mi rèé, ṣàánú mi.
Kí lè go hard?
Wọ́n ẹ what?
Wọ́n lè gbọ́ kí ló tẹ́ fẹ́ gbà mí kí ló YouTube báwo?
They hack YouTube. Yes. 1 million view, 8 hours, 2 point.
Ẹ wait, no be Kọ́lé Oṣó dey talk about.
Yes.
No be Kọ́lé Oṣó.
Bẹ́ẹ̀ni.
Kò hack ọmọ ọlọ́mọ Grace ni.
Grace ni.
Ẹ jẹ́ ìṣe Grace náà ẹ ọmọ ọlọ́mọ mo dára látijọ́ tí ṣe bọ̀. Tí ó gbowó lọ́wọ́ àwọn èèyàn kan kó lè ṣe fíìmù fún wọn. Yóò tún gbàjọ, yóò tún kó mọ ẹ̀rí gbà náà. Ẹ sọ pé kò ní ṣe, ẹ lọ ra fíìsì. Wọ́n ṣe kó lè wọ́n tà.
My friend, my friend.
Ẹ wá gbọ́ ìgbé mi. Ẹ dákun ẹ sọ.
Torí kọ́ ni pé wọ́n ní sẹ́tẹ̀ ń bọ̀ ni.
Ẹ dákun.
Wọ́n fẹ́ ní tẹ̀mí ni.
Mo dáhùn ẹ̀gbọ́n mi ó jèrè.
You are complicit.
Sir.
Ṣe sir, Ẹ dákun.
What's it? What's it?
If you wan do arrange the man, they carry the boy, they go after e dey say abánisẹ́tẹ̀ ancestor tọ́ bá ti.
Irọ́ ni o.
No, no, That's the problem.
Woman. A plan lẹ́yìn.
Because the plan is that as he what?
Okay, you want to drop movie?
Hack YouTube.
Yes.
You want to hack cinema.
Cinema.
Abeg.
From the 15th of August.
Abeg na.
Abánisẹ́tẹ̀ is come. No. You know, no, no, no.
The man na na bímọ You no dey born pikin. The boy you hustle, you make money, you ya film now.
Are you insulting me?
Yes, sir.
You no dey insult na, abeg.
Fún àìlóògùn. Wọ́n lóògùn. Wọ́n lóògùn o.
What is that medication?
Ó yẹ kẹ́ mọ̀ lọ.